Bákan náà ni a tún rí ń bí lénìí. Bákan náà ni a tún rí ń bí lénìí. Lóòótọ́ àti
Ẹ rí ọmọbìnrin yìí.
Lóòótọ́ àti láwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n lù, ṣùgbọ́n ọmọdé lélẹ̀.
Ìlù tó sì
Ìlù tó sì ń lù gúdúgúdú.
ìlù
Ṣẹ̀pá wọn pé gúdúgúdú náà ni ọba ìlú, ọba ìlú náà ni ọmọbìnrin gbé dání.
ìṣẹ́jú mélòó kan
Ẹ fún bí ìṣẹ́jú mélòó kan á lù náà fi dá wa lára yá.
Wọn àti dáàdì náà jọ wà
Wọn àti dáàdì náà jọ wà ń bí.
Ọmọdé sọ̀rọ̀.
Ẹ àbá ọmọdé sọ̀rọ̀.
Ìdí tó fi lù, kí lórúkọ
Ìdí tó fi lù, kí lórúkọ ẹ? Àyànníkẹ́. Irú ìlú wo ló ń lù?
Kí ló tó fi lù, kí ló dé Sónílò àwọn tó bí ẹni?
Gúdúgúdú. Kí ló tó fi ń lùlù, kí ló dé? Sónílò àwọn tó bí ẹni? Onílù dádì ẹ̀. Kí lórúkọ dádì ẹ̀? Sandoka.
Ló gba ayé mọ̀ sí.
Sandoka ló gba ayé mọ̀ sí.
Orúkọ
Ẹ̀ ń bá gbajúmọ̀ onífújì kan jẹ́ orúkọ nìyẹn.
Ló ti bẹ̀rẹ̀ kínní?
Ìlú ní ìgbà ló ti bẹ̀rẹ̀ kínní? Láti kiri bí ọmọdún mélòó?
Ṣé wọ́n lo òfìfẹ́ hàn sí ni àbí dáàdì ẹ?
Ọdún 2. Ṣé wọ́n lo òfìfẹ́ hàn sí ni àbí dáàdì ẹ ló ní pé Àyànníkẹ́ o, ìwọ náà lùlù, àbúkàn wù ẹ́?
Àbúkàn wù ẹ́? Báwo ló sọ fún àbúkàn?
Ó kàn wù ẹ́ ni.
Gbìlú náà ni.
Ẹ bá ló sọ fún àbúkàn, ó kàn gbìlú náà ni.
Ọdún mélòó?
Wọ́n kọ́ ẹ.
Oṣù mélòó? Ọ̀sẹ̀ mélòó? Ọjọ́ mélòó?
Ọdún mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó, ọjọ́ mélòó fi mọ̀?
Jojúmọ́, ó dẹ̀ rọ̀ ẹ́ lọ́rùn. Tó lọ skul?
Jojúmọ́, ó dẹ̀ rọ̀ ẹ́ lọ́rùn. Tó lọ skul?
Òkè Odò níbo ló wà?
Kí lórúkọ skul ẹ̀? Òkè Odò níbo ló wà?
Primary six.
Kíláàsì ló wà? Primary six, ó fẹ́ sí WAEC.
Ìyá dára fún mi kí.
Àgbẹ̀rẹ̀ lọ́wọ́ àpàs. Ó yá, jẹ́ kí ìyá dára fún mi kí.
Ló fẹ́ máa lùlù, ṣé òun fúnra ẹ̀ ló fẹ́ràn sí ni àbẹ́yìn rẹ̀ wò pé ọmọ lílù ni ẹkún náà lùlù? Kí lórúkọ sí lẹ́kùnrẹ́rẹ́ náà?
Orúkọ mi ni Kẹ́hìndé. Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Ni mí, Saheed.
Saheed Kẹ́hìndé.
Ọmọ Aláwọ̀kí.
Ọmọ Aláyàndé.
Ọmọ Aláwọ̀kí.
Ọmọ Aláwọ̀kí, ṣùgbọ́n àwọn èèyàn máa ń pè ní Sandoka.
Sandoka, that's my
Popular name. So ṣé fúnra Àyànníkẹ́ ló ló fẹ́ máa lùlù ni àbẹ́yìn lẹ fojú ẹ̀fọ́ ojú ẹ̀ mọ̀ bẹ̀?
Ẹ mọ̀ pé tí ẹ̀ bá bá ń lé wọ́n jẹ́ bá ó fẹ́ ó kọ̀ o, a gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. So yẹn mo sọ pé gbogbo àwọn ẹgbẹ́ kò sí èyí tí ò kí lùlù. So mo sọ pé ìlú yẹn náà wọ́n gbọ́dọ̀ kíni, ó ṣe máa fi ṣiṣẹ́ ni o, kò ní fi ẹni, ṣùgbọ́n ó jẹ́ pé ni ó gbọ́dọ̀ mọ̀ ọ́.
Kó mọ̀ lù náà. Obìnrin wá ní.
Ẹ that's why òun náà wá rí i pé gbogbo tá à ń dé, ó rí i pé gbogbo àbí tó ń bá ẹ̀wọ̀ tá à ń bára wa láàrin àwọn ọlọ́lá tó pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Báìbù, ó ní òun àmú ọmọ alágbe láti orí àkìtàn alọ́bọ̀ aládé jẹun. Irú ẹ̀ ló jẹ́ ká wà ní irú ìpéjọpọ̀ ilé ni kò sọ́ba tí ò mọ̀ wá.
Bọ̀sùn lọ léwé.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀rẹ̀ ń fọwọ́ sí pé kó máa ṣé kò máa dí ìlú yẹn, kò máa dí iléèwé ẹ̀ lọ́wọ́?
Kò dí lọ́wọ́.
Kò ní lọ́wọ́.
Òun tó bá ti dé tàbí ó máa ń bọ́ sí ìmáà ń sọ pé àárín ọ̀sẹ̀ àwọn máa gbọ́ lé àti máa ṣe.
Ó yá, ẹ̀tún jẹ́ adárayá lẹ́ẹ̀kan sí i.
Adéwálé.
Ìsá ọlọ́jà.
Àti ọlọ́jà. Àṣàlùmọ́dún ní ṣàṣàlùmọ́dún. Ṣe ní ṣàṣàlùmọ́dún. Ìyàlú ọdún yìí. Ẹ ṣe tẹ̀mí tọmọtọmọ. Ṣẹṣẹ tíṣe. Èyí tẹ̀ ṣẹ́dún. Ẹ ó ṣẹ̀mí sí. Ṣe tíṣe. Àṣìṣe ọlọ́jà. Àṣìṣe ọlọ́jà. Olùbàtó.
Ṣé yàtọ̀ sí gúdúgúdú, ìlú wo ló túmọ̀ lù?
Bàtà.
Ó lè lu bàtà. Ètí dáàdi nínú kọ́ ò lè lu yẹn.
Mọ́tẹ̀.
Ṣé wàá try? Ọ̀yà ọ̀yà. Ẹ ti rí i pé kò ń ṣe gúdúgúdú nìkan ni Àyànníkẹ́ mọ̀ lù. Ó tún mọ àwọn ìlú mìíràn lù. Kí lorúkọ ilé tó fẹ́ lù báyìí? Ìyáàlù oníṣàwòrò. Ọ̀yà, gbé wa débẹ̀. Àyànníkẹ́, gbé wa débẹ̀. Ńlá kan náà ni a tún rí ń bí lénìí. Ẹ rí ọmọbìnrin yìí, lóòótọ́ àti láwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n ń lùlù, ṣùgbọ́n ọmọdé lélẹ̀, ìlù tó sì ń lù, ìlù gúdúgúdú. Ṣẹ̀pá wọn pé gúdúgúdú òun náà ni ọba ìlú, ọba ìlú náà ni ọmọbìnrin gbé dání. Fún bí ìṣẹ́jú mélòó kan á lùlù náà fi dá wa lára yá. Wọn àti dáàdì náà jọ wà ń bí. À bá ọmọdé yìí sọ̀rọ̀ ìdí tó fi ń lùlù. Kí lorúkọ ẹ?
Àyànníkẹ́, irú ìlù wo ló ń lù? Gudugudu. Kí ló tó fi ń lùlù? Kí ló dé? Só nílò àwọn tó bí ẹni? Onílù dádì ẹ̀. Kí ló kọ dádì ẹ̀? Sandoka. Sandoka ló gba ayé mọ̀ yín sí. Ẹ̀ ń bá gbajúmọ̀ onífújì kan jẹ́ orúkọ nìyẹn. Ìlú ní ìgbà ló ti bẹ̀rẹ̀ kínní? Láti kiri bí ọmọ ọdún mélòó? Ọmọ ọdún 2. Ṣé wọ́n lo fìfẹ́ hàn sí ni àbí dádì ẹ ló ní pé Àyànníkẹ́ o, ìwọ náà lùlù, àbókàn wù ẹ́? Ó kàn wù ẹ́ ni. Ẹ bá àdóṣà sọ fún àbókàn ó kàn gbélù náà ni. Wọ́n ń kọ́ ẹ. Ọdún mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó, ọjọ́ mélòó fi mọ̀?
Ojoojúmọ́ ojoojúmọ́ náà.
Ojoojúmọ́, ó dẹ̀ rọ̀ ẹ́ lọ́rùn. Tó lọ skul? Skul ló kọ skul ẹ̀? Òkè Odò níbo ló wà? Kíláàsì wo ló wà? Primary 6, ó fẹ́ ṣe WAEC. Àgbẹ̀rẹ̀ náà wà pass. Ó yá, jẹ́ kí n yá dára fún mi kí n.
Gúdúgúdú kan, ìyá àlùkò, bàbá mi ló fi gé ọlà lé mi lọ́wọ́.